Audio Jungle. Audio Jungle.
Salamu alaikum wa rahmatulahi wa barakatuh. Mo busy gan, mo ṣe wọlé báyìí ni. Mo wá come across fídíò àbúrò mi kan, Abdulhakeem Alimanfaluti, tó rábúrò mi ni, àbúrò ló jẹ́ sí mi. So mo come across fídíò ẹ̀, ó rojọ́ rojọ́. Mo rò pé àfàwà Abdullahi Salman Al-Adabi wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí bàbá wọn sọ pé ilé kéwú tó wà, Markaz and others, pé kò sí ilé kéwú mi tó tún dàbí Markaz. Òun wá ń try láti polish ọ̀rọ̀ yẹn pé ó ṣàròjọ, ẹ ṣáà mọ̀ bó ṣe máa ń rojọ́, ẹjọ́ fò yìí náà ni. Ó rojọ́ rojọ́ ẹ Markaz, àwọn ní ilé kéwú tó kọ́kọ́ nílé mọ́sálásí tí Sheikh Adamu jẹ́ mọ́mú bẹ́ẹ̀, àwọn ní Sheikh Adamu ní àkọ́kọ́ tíṣà tí òun jẹ́ tíṣà tó ń kọ́ àwọn èèyàn, tó tún jẹ́ máàmù, tọmọ rẹ̀ náà tún jẹ́ tíṣà, tọmọ rẹ̀ náà. Ó ṣàròjọ́ fò lọ, kò sẹ́ni tó ráyè mi. Gbogbo èèyàn ló mọ̀ pé everybody, ẹni tó bá ní nǹkan tó ń ṣe tó dé tí time dẹ̀ wà precious sí, a máa ń skip terms and conditions ni. Tó bá ti rí báyìí, ó wọ̀ lọ sókè ní o lè ká gbogbo ẹ̀ tán. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Mọ́fàlù ti ṣe rí. So ó wá sọ̀rọ̀ yẹn, nígbà tó wà parí ẹ̀, ibi tẹ́mi fẹ́ ló ń bẹ̀, ó wá mórúkọ àfa yẹn, àfa wa Abdullahi. Ó wá bẹ̀rẹ̀ sí ní bú àfa yẹn, ó pè lẹ́lẹ́wọ̀n, bó ti jẹ́ pé kò lẹ́rìí fún nǹkan tó ń sọ o. Àwọn lọ́dọ̀ wọn bí ká máa parọ́ mọ́ yẹn, ká máa rárá bú, ká máa irọ́ òfò náà ni estimate fi jọ. Táwọn náà bá fẹ́ gé ní sympathy ẹnìkan, kò sẹ́ńtàn lè parọ́ mọ́. So àwọn àbúrò wọn, wọ́n sọ pé n tó rọ̀ wọ́n lọ́rùn jù, irọ́ ni. So nothing will come from you guys that we will believe after ẹ bá fún wa ní proof. Ó ṣàṣọra fún àyẹn, ó lẹ́lẹ́wọ̀n ni, ó ní ó gbóbìnrin lọ sótẹ́ẹ̀lì, ó pè lóníṣìnà, ó gbogbo nǹkan ló sọ ń pa àfa yẹn, ó pè lọ́lọ́tí, ó lóun ń ṣe ṣìnà, ó ṣàṣọ gbogbo ẹ̀, which for the sake of argument I want to accept pé àfa yẹn ń ṣe lóòótọ́. For the sake of argument, ìfẹ́ bá kí n argue ni o, ṣùgbọ́n mo fẹ́ fi hàn ní tá àfa yẹn fi jù lọ àti tí ò jẹ́ kọ́rọ̀ gbèsè ayé títí ẹ̀ kó lójútùú, tọ́rọ̀ rẹ̀ lójútùú. Bismillah, ẹ̀já gbọ́ kí.
Tẹkìrìsù tí mo ti fi ọwọ́ mi yìí kọ, tẹkìrìsù lérí àwọn tíra àtẹkìrìsù wa tẹkìdìm tí mo ti fi ọwọ́ mi yìí kọ, kèé sí 100 ká tó wá sọ pé tíra tèmi gangan ọ̀ máa yẹ tíra tí mo kọ ni. Sọ ẹni tó ní fọ́dìlù yẹn, Markasi ni ìtumọ̀.
Sẹ́yìn náà ti gbọ́ ó lẹ́yìn tó ti ròyìn Sheikh Adamu, wọn kọ tíra, àwọn ṣe kinní kan, àwọn làwọn kọ tíra tó pọ̀ ju kinní kan ló ṣe kinní kan, ó wà yìnra rẹ̀ náà. Ó tẹ̀ jẹ́ pé mo ti kọ́kọ́ sọ fún ọ̀gbẹ́ni alájà yẹn, àjàjà yẹn, pé tíra kíkọ kọ́ náà fi máa ń ròyìn ẹni Ọlọ́run. You are just an author. Anybody can, tó bá ti gbọ́ Lárúbáwá, o lè máa kọ tíra, kò sí tó lè ṣe. You are just an author. A discredit Sheikh Adamu torí gbogbo iṣẹ́ wọn lápá ní dáadáa àárí, but ẹranko làwọn eléyìí. Ó wá yẹn rẹ̀ pé ń kọ tíra tó ń ti fọwọ́ ń kọ́, tó ń ti correct àwọn èèyàn, tó ń ti supervise tíra àwọn èèyàn. Fine, àmọ́ àlọ́ Ọlọ́run ò bọ̀ fàlùbáríkà sí tíra tó ń kọ yẹn. Kó mọ́ kọ tíra gan, ó sàn, torí pé o ò lè jèrè bọ̀ ń bẹ̀. Ọlọ́run ò dẹ̀ bẹ́ẹ̀ fàlùbáríkà sí. So mọ̀dí tọ́lọ́run fi fàlùbáríkà sí, màá bẹ́ẹ̀ mú wá ń sìn, wàá rí pé ìwọ náà ló ń fa reason tọ́lọ́run fi bẹ́ẹ̀ fàlùbáríkà sí. Ẹranko ní ẹ, kí wo ló mọ̀ tó ń pariwo pé ìwọ mọ̀ kí ìwọ mọ̀ kí o mọ̀ kí o kàn bọ́ Lárúbáwá, o lè kọ Lárúbáwá, o lè sọ Lárúbáwá, o sì lè ka Lárúbáwá. Ṣé ẹ ló wá sọ ẹdẹ ní Ọlọ́run? Ìsìláàmù gangan tó ń pè ní ìsìláàmù gangan kò sí lára yín. Atamuruna nasa bilbirri wa tansawna anfusakum wa antum tatluna alkitab afala taqilun. Ẹ̀yin lè rán àwọn èèyàn tẹ́yìn tó ń sọ, ìwọ ló rẹ́ nìkan o tó ń sọ pé ó ń ṣe ṣìnà, ìwọ ló rẹ́ nìkan tó ń sọ pé ọlọ́tí ni òun rí, o dẹ̀ ń complain ẹ, o dẹ̀ fi orí ara tiẹ̀ lẹ̀. Ṣé tó bá dọjọ́ àlẹ́ kìámọ́, ṣé Ọlọ́run ó béèrè ẹjọ́ àfa Abdullahi lọ́wọ́ tiẹ̀? Ẹranko ní ẹ, dìgbòlugi ní ẹ. Afala taqilun, o nílàkàì lórí ni, o nílàkàì lórí tá máa gbó sí tó ń ṣe lọ.
Ó ní mo dà gẹ́gẹ́ bí àkọ́bí Ògún jìnbẹ̀ ẹ̀rí àwọn ọ̀gọ́ ìwà ọ̀pá mi ni. Sọrí alladhi lam yakun fi qalbihi jamal, gbogbo ẹni tí ò bá ti sí beauty nínú ẹ̀mí rẹ̀, la yara shay'an fil wujudi jamila. Oní ọmọ ẹgbẹ́ kíní kan lágbájú rẹ wà ẹ̀yìn lágbájú òsè kíní, ah ah, ya subhanallah, ìwọ orí mi kọ́ orí malẹ̀ lára mi ọ̀ ní malẹ̀ la.
Abdulhakeem, sórí gbogbo ẹni tó bá ti jẹ́ pé oògùn ló ń fi gbogbo ọjọ́ ayé ẹ̀ ṣe, kó máa lá nǹkan dúdú, kó máa sín gbẹ́rẹ́, kó máa wẹsẹ̀, kó máa ṣe kínní, yóò máa jẹ jáde lójú ẹ̀, wá dàbí èṣù. Ọkàn ẹ tó dúdú yẹn, ó ti jẹ jáde nínú ojú ẹ̀, ó jẹ́ kó dàbí bí wèrè, bí dìgbòlugi ló ṣe rí. Ṣé o ní standing mirror tó lè máa wo rẹ̀ ń bẹ̀? Bẹ́ẹ̀ ló ṣe rí. Gbogbo ohun tó ń sọ tó kàn rojọ́ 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 rojọ́, ń ṣépè ẹjọ́ fún ẹ. Ta ló bí ẹlẹ́rìí ẹjọ́ wèrè tó rò? Àló ń ṣèyàn re. Bàbá tó ń gbìjà wọn ń ṣèyàn re. Mo mọ tí mò ń sọ náà. Ṣé mo parọ́ ni?
Bàbá yín tó sọ pé òun gbèjà, ṣé wọ́n ló máa ròyìn bàbá ọlọ́mọlọ́mọ òun ò sọmọ? Ìwọ ló dá ọlọ́kọ́ lójú ọ̀nà òkú lánàá, ó náà ní ẹrù lánàá. Àwọn family wọn ni wọ́n ń ṣèyàn rí mi sọ àwọn Jímọ̀ o àti ẹ̀gbọ́n ẹ̀ o, àwọn Dr. Tókì àtẹ̀gbọ́n ẹ̀ kan mò ń sọ o. Àwọn family wọn ni wọ́n ń ṣèyàn rí, wọn dánú lé ṣẹ́ni tí ò wá dánú ní táwọn ẹbí ẹ̀ sá fún táwọn yẹn, ṣé òun ní wá nìwọ lẹ́yìn lẹ́wà máa ń tẹ́ jẹ̀lẹ̀ ń wá bẹ́ẹ̀ ṣe rí ètò ìgbésí ayé tí ń ṣe ẹ̀ ń wá, kì í ṣe lóyà tí yín ló tó bẹ́ẹ̀. Kí wọ́n padà sórí ọ̀rọ̀ tó ń sọ, ogun ṣíṣe ló jẹ́ káyé ẹ̀ bàjẹ́ ní òfin làwọn èèyàn fi rí ẹbí ẹni tó nímọ̀lẹ̀. Òun ni ò jẹ́ kí gbogbo tíra tó ń kọ kó sáǹfààní fún ẹ. Àwọn èèyàn ṣe tó tiẹ̀ nígbà tí wọ́n ní a class pẹ̀lú nǹkan tá ń ṣe, Ọlọ́run sáàmì sí fún wọn. Bọ̀ ìwọ bí wàhálà ẹ̀ ṣe pọ̀ tó, kọ́kọ́rọ́ kan náà ló ń bí yín ajá jẹ́ kọ́kọ́rọ́ kan. Ṣé ògbọ́n kúrò àyè ni ó di ń pàpè mọ́ra pé ẹ ìwọ ló mọ kí ojú kéwò ló wá mọ́ tí ó ṣàǹfààní fún tẹ́yìn bá kéwò èèyàn máa ń lò ní. Ọlọ́run bá lè kí ọlá sọ fún ìsàlá Muhammad sallallahu alayhi wa sallam, ó ní wàlá qad uhiya ilayka wa ila alladhina min qablika la in ashrakta la yahbatanna amaluka. Ọlọ́ni wàlá qad uhiya ilayka, dájúdájú mo ti sọ kalẹ̀ fún òjíṣẹ́ ńlá Muhammad nínú ọ̀rọ̀ mi, nínú wájú mi, mo ti sọ fún wa ila alladhina min qablika, gẹ́gẹ́ bí mo ti sọ fáwọn èèyàn kan tí mo ti rán kí n tó rán wọ pé kí ni la in ashrakta, tó o bá lọ sí ẹbọ pẹ̀lú èmi Ọlọ́run, la yahbatanna amaluka, gbogbo iṣẹ́ rẹ̀ ó bàjẹ́ lẹ́ẹ̀kan náà ni. Kéwu ni mo kí fún ẹ̀yàn o, pure Islam. Tó bá ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, gbogbo ohun tó ń ṣe ó bàjẹ́ lẹ̀. Ájì tó ti lọ rí, umra tó ti lọ rí, tíra tó kọ, àwọn ọmọ tó kọ́ ń kéwú, gbogbo ó ṣòfò gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà ni. Ní tó ń ṣe é nìyẹn. Kó ń bí ẹ bọ́ ibi táwọn ń pè é sí nìyẹn. Ẹranko ní ẹ wọ́n á sọ pé kọtíra, àǹfààní wo ló wá sí fún ẹ? Ẹranko jàti ìmọ̀ kọtíra ò sọ̀yàn dẹni Ọlọ́run. Táwọn èèyàn bá fẹ́ fàlájà gbà ṣe fáàrí, ògbọ́n tó máa ń sọ pa wọn ni. Ẹni lọ́jọ́ kan tí tójú rọ̀ ń lọrin ń pàlájà gbà pé kó wá bá wọn ṣàdúà. Alájà àgbà sọ pé kọ́lọ́n wọlá pé àwọn òrìn pa sìnà rí, àwọn òṣìṣẹ́ sìnà rí, àwọn òsùn, àwọn òṣìṣẹ́ sìnà rí. Ṣùgbọ́n ìjẹni Ọlọ́run nìyẹn ní káfá rẹ wá búra rú ẹ̀. Ẹranko ni ẹ. Wọ́n á kàn máa fi tí àwọn bàbá yẹn gbọ́gbọ̀kúgbọ̀ níjà máa gbó sí tó ń sọ lọ́jọ́.
Ìsínú àfa tó lè lọ òde láyé táwọn èèyàn máa wá súnkù lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yìí pé ẹni tó bá ti yanu ọtí ẹ̀rìn lọ́nà ẹ̀ kò ní ṣẹlẹ̀ láyé sí mi pẹ̀lú ògo kí ni wá.
Alhamdulilah, mo bọ́ dúpẹ́, mo bọ́ dúpẹ́. Ọlọ́run sì ní jó rírú ẹ̀ tó fi mọ́ mọ́tì. Ṣùgbọ́n àwọn tí wọ́n mọ tí wọ́n sàn jù ẹ lọ, màá má pẹ̀rẹ̀ rẹ̀ wá fún ọ nísìn tá a máa gbọ́n tó ń sọ̀rọ̀.
Mi bá wá sọ yí pé kò sáburú bí kéèyàn wẹsẹ̀ ẹ̀hẹ́n ìwọ̀n kéni ìní ìwí mọ́, wàláhì ní ìwí mọ́. Kí n tèmi pẹ̀lú sálábí eléri ibú kan tí ó máa fi ọ̀sẹ̀ ní kíní, kí n tèmi pẹ̀lú tiẹ̀? Kí ló kàn mí pẹ̀lú sálábí? Sálábí ní ó ṣèdájọ́ mi. Èmi wẹsẹ̀ kọ́dà mo ti wẹ̀ láàárọ̀ ọ̀sẹ̀ dúdú, wàláhì mo ti wẹ̀ láàárọ̀ yìí, ìyẹn tó wẹ̀ lọ́la. Àbí mi èso lógogoro.
Jọmọ, ibi tí mò ń lọ la dé díẹ̀ díẹ̀, la ń dé díẹ̀ díẹ̀ yìí. Ṣẹ́gbọ́n tó sọ, òun máa ń wọ ẹsẹ̀ dúdú wèrè, ó ń sín gbẹ́rẹ́, ó ń wọ ẹsẹ̀ dúdú, ó ń bú àbùsárí, ó láàmú òun òye sológogoro. Sológogoro gan ṣé kò sàn jù ẹ lọ? Tẹ́yìn bá mú gògóró téèyàn ṣe ṣìnà, mi sọ pé dá o, ẹ má sì mi gbọ́ o, mọ́ sì ṣìnà o, mọ́ mọ́ gògóró o. Ṣùgbọ́n téèyàn bá ń ṣe àwẹ̀ Ramadan kan, Ọlọ́run lè fi parẹ́ fún yàn. Náfìlà òru kan, Ọlọ́run lè fi parẹ́ fún yàn. Àwẹ̀ Monday, Thursday kan, Ọlọ́run lè fi parẹ́ fún yàn, tọ́lọ́run gbójú kó mẹ́ fún yàn. Ṣùgbọ́n ọṣẹ orí irú ibi tí wọ́n jìn sí yẹn, kò sí nǹkan kan tó lè parẹ́ fún yàn, tó rẹ̀ bọ̀ ló ń ṣe. Ibi táwọn ń pè é sí nìyẹn. Ẹranko ní ẹni sẹ́yìn product tó ń pariwo pé America ti produce náà rè. Nígbà tí irú rẹ̀ bá ń jáde tó ń polówó ọṣẹ alápàtìrà náà wà ń bẹ̀, a máa fògùn halẹ̀. Ayé gbogbo yín ti bàjẹ́, orí bẹ́ẹ̀ ṣe rí bí èṣù. Sẹ́yìn product rí ni. Àní nínú gbogbo àwọn ọmọ tí bàbá tèmi yìí produce, kò sọmọ rí nínú yín. Gbogbo ẹnu mi ló gbà pé kò sí ọmọ rí gidi kan báyìí nínú yín. Òpònú, ó tún polówó, òun wẹsẹ̀. Kódà àwọn ti gbé láàárọ̀ yìí, ẹ wo bó ṣe ń yọ̀, ó ń fòṣì ṣayọ̀, ó ń forí burúkú sẹ̀sùn. Tiẹ̀ ó ti ta, tó bá kó sínú ẹ̀wọ̀n ní bọ́ọ̀lù dáadáa. Ibi táwa ń pè yín sí nìyẹn, ẹranko játijàti.
Tọ́ èmi ò mọ bá ṣe máa ń pìtẹ́ndì. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ yẹlẹ́rìí bú, ọ̀pọ̀lọpọ̀ yín ilẹ̀ yẹlẹ́rìí bú. Ọ̀tọ̀ ní tẹ́mà sẹ́nu lé, ẹ sì máa wí nǹkan mìta. Ah, inna Allaha la yumli lil-zalim hatta iza akhadhahu lam yuflithu. Ọlọ́run wò yín ràn ní àṣírí yín tútán. Ẹsẹ̀ òjò sí àfàtà ànábì lónìí gbà báyìí bẹ́ẹ̀ bá tó wà tó wẹ̀ lálẹ́ kí n tèmi pẹ̀lú tiẹ̀.
Sórí pé tiẹ̀ ti ta, ayé ẹ̀ ó bàjẹ́ kọjá àdájì ni o, ó bàjẹ́ kọjá rìpíà. Òun ìmọ̀ kéwú tó wá ń pè mọ́ra rẹ kó mọ̀ dá o mọ̀ kéwú, èdè ló gbọ́, Lárúbáwá lásán ló gbọ́, o sì lè kọ́ ó tán. Kéwú ló mọ̀? Wo bá mọ̀ kéwú, ayé ò bá rí báyìí. Irọ́ o, Ọlọ́run kì ah na no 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 no, Ọlọ́run kì í ṣàbòsí náà. Ọlọ́run bá lékè ọlá sọ náà Al-Qur'an, Al-Qur'an tọ́lọ́run fi rán ànábì sí wa. Ọlọ́run sọ fún ànábì nù ẹ̀ Pé kó sọ fún wa pé inna Allaha la yaghfiru an yushraka bihi wa yaghfiru ma duna zalika liman yasha. Ọlọ́run ọba àlekè ọlá ó ní kí ànábì sọ fún wa pé èmi Ọlọ́run, inna Allah, dájúdájú èmi Ọlọ́run, la yaghfiru an yushraka bihi, èyí ní fi orí jì ẹnì kankan tí bá ń ṣe ẹbọ pẹ̀lú èmi, tí ń wọ ẹsẹ̀ dúdú, tí ń sin gbẹ́rẹ́, irú orí burúkú tó ń ṣe yẹn, tó ń la ẹbu, tó ń fẹ̀yìn tàwọn àjẹbí bọ̀dẹ́ jagunmolú alájà tẹ́sà sórí burúkú yín yẹn, Ọlọ́run ò ní forí jì yín. Wa yaghfiru ma duna zalika liman yasha. Àmọ́ ẹ̀ṣẹ̀ míì tó yàtọ̀ sí yẹn, ẹ̀ṣẹ̀ míì tó bá yàtọ̀ sí pé yẹn ń ṣe ẹbọ, bóyá ó ń ṣe ṣìnà, Ọlọ́run lè forí jì ẹ́ tọ́lọ́run bá fẹ́. Òun mọtí, Ọlọ́run lè forí jì ẹ́ tọ́lọ́run bá fẹ́. Ṣùgbọ́n ẹbọ, Ọlọ́run ní forí ẹ̀ jì ẹ́. Ṣé bí n tá à ń sọ fún ẹ nìyẹn? Kéwú tó wá mọ́ dà olódo olódo ẹranko játijàti. Gbogbo yẹn wá ń sọ fún káàkiri bàbá mufti, ẹ̀gbọ́n tó jẹ́gbọ́n yín alápàtìrà, babaláwo apàtìrà ẹsẹ̀ fa kí ló ní ogun ṣíṣe, kí ló dà ní gbèsè ayé ẹ? Rí bí gbogbo yín ṣe rí ni. Òun dàbí àkọ́bí Fádèyí, wọ́n dàbí àkọ́bí Ògúnjìmí. Orí ẹ̀ dàrú. Wọ́n á sọ pé ẹni tí inú rẹ̀ bá ti mọ́, èṣù tó wà nú ẹ tí wọ́n ń bọ̀ yẹn, òun ló jẹyọ lójú ẹ ló fi rà dáadáa. Ẹ wá ń sọ kó kiri pé kí mufti wá bẹ̀bẹ̀, wá bẹ̀ ta ni lórí kíni? Mufti ò lè bẹ̀ any fucking body. Bá mufti, wọn lè bẹ̀ anybody. Ṣẹlẹ̀ ríjà tó wà láàrin mufti àti bàbá yín, ìjà yẹn à ń bẹ lọ́nkọ́ lọ́n jẹ́ kó parí, ṣùgbọ́n mi ò rí bí n tó lè parí. Òdodo lèmi kú mọ́ ń sọ. Nǹkan méjì ló lè jẹ́ kíjà yẹn parí. Nǹkan méjì, nǹkan méjì péré, ẹyọ kan ló wá lágbára jù ń bẹ́ẹ̀ ló lè jẹ́ kíjà yẹn parí. Tá a bá pè wọ́n jọ lónìí tó sọ̀rọ̀, wọ́n jọ máa dira wọn sínú lọ ni, torí pé bàbá yín wọ́n ti bà nǹkan jẹ́ gan, wọ́n balẹ̀ jẹ́ gan. Ṣé bẹ́ẹ̀ mọ̀? Ẹ̀ ń ṣe níṣe pé ẹ̀ ń torí pé ọmọ alágbájá ni, ọmọ alágbájá ni, agbọ́dọ̀ sọ kankan lọ́dọ̀ àwọn wọlé tí ń sorí burúkú bẹ́ẹ̀. Ọmọ alágbájá, kí ló kàn wá pẹ̀lú pé ọmọ alágbájá lẹ́yìn ó gbà change ẹ̀ ni? Wọ́n balẹ̀ jẹ́ gan, kò sẹ́ńtàn lè burúkú ẹ̀ jẹ́ tán bá fẹ́, tán bá wá sympathy. Ó mọ wàláhì, ẹ̀ mọ̀ pá yóò padà lajú débi tá a délé nìní. Gbogbo gbèsè tí wọ́n gbé sẹ́yìn, wọn àbá mọ́ gbé tán bá mọ̀ pa yóò lajú tó báyìí, tán bá mọ̀ pé irú àwọn bàbá àlìkẹ́tù wí àlìgàmọ́ wí yẹn ẹ pé wọ́n dàgbà, Ọlọ́run ó gùn wọn lẹ́mìí dírú àsìkò yìí. Ẹrù ká yóò máa lọ bẹ́ẹ̀, àwọn èèyàn kàn máa ṣẹ́rú yín lọ. Irọ́, digital world là ń gbé nsìn yìí. Mọ́ sòṣì, tó bá sòṣì, àwọn èèyàn mọ̀. Kí mo ti wá bẹ̀bẹ̀ pẹ̀lú gbogbo tẹ́ ẹ ti sọ yẹn, pẹ̀lú orúkọ ẹ tẹ́ ti bàjẹ́ yẹn, pẹ̀lú mo kàn ń wo bàbá yẹn, mo wo clips kan, wọ́n ní ẹ talẹ̀ talẹ̀ àwọn ọmọ afá rẹ̀, ta ni ò jẹ́ kí wọ́n dàgbà? Àwọn ọmọ afá wa padà, wọ́n á ṣó wọn pé àwọn ọmọ lágbájá rè o. Could you believe, ọjọ́ kejì bàbá yìí tún jáde pé ẹ ó sì jẹ́ pé gbà tí mo sọ̀rọ̀ lẹ́wà kó wọn wá. Ìgbà yín lẹ challenge wọn, àwọn ọmọ ń wá tẹ́lẹ̀ wọn, àwọn náà ní reason láti fà àwọn ọmọ tó ń wá tẹ́lẹ̀ hàn yín náà. Wọn ti tẹ́ tó challenge wọn náà tó fi wọn hàn yín. Àgbàlagbà rè kan tó fẹ́ bọ́lọ̀ dáadáa, ìwúrú wà yẹn. Ibi ebo náà ti wá jágbá rè, àgbáre wọn dà? Ẹni tí ó lè tónú lé tí bàbá ẹ fi ilẹ̀ fún kò lè manage ẹ, kò sọ ṣe gbọ́ àwọn ọmọ ìyá rẹ̀, àwọn ọmọ bàbá rẹ̀, kò sí wọn lóṣooṣù ọwọ́ ẹyọ kan ẹja agbára wa mú. Àwọn arópònú kan nú wọn lọmọ bàbá yẹn náà ni ìrẹ́lẹ́ àwọn àgbè wa, ó ń sọ̀rọ̀ bí amukun mẹ́kọ̀ọ́. Àwọn yẹsà lónìí wọn ti gbà sí ẹ̀ sí, àwọn jápọ̀ àwọn ti gbà sí ẹ̀ sí, wọn kàrà mọ́ mufti, ẹni tó ń fún ẹ lóúnjẹ, ẹran ewúrẹ́, ẹranko játijàti. Nǹkan méjì ló lè jẹ́ kíjà wọn parí. Òdodo ló ń gbọ́ yẹn. Tó bá wù ẹ́, máa pariwo káàkiri pé ẹ adu inú rẹ̀ dùn kíjà àwọn bàbá parí. Èmi ò ń ṣe blogger, mo níṣẹ́ tí mo ń ṣe, mo níṣẹ́ tèmi. Òdodo ni mò ń sọ. Nǹkan méjì ló lè jẹ́ kíjà yẹn parí. Nǹkan méjì yẹn, mi ò dẹ̀ rò pé bàbá yín lè ṣe. Àkọ́kọ́ nú ẹ̀ tó lágbára ni pé bàbá yín ló máa bọ́ síta tó máa sọ pé gbogbo ohun tí mò ń sọ nípa Oníkíjìpá látọjọ́ yìí, mo parọ́ mọ́ ni, ṣàforíjì fún mi. Tó bá ti lè sọ, wàláhì, Oníkíjìpá ó ṣàforíjì láti inú rẹ̀ wá. Bàbá Oníkíjìpá, mo ṣàforíjì táwa mọ̀ o, mo ṣàforíjì. Nǹkan àkọ́kọ́ nìyẹn. Nǹkan ẹlẹ́ẹ̀kejì ni pé àbí kí bàbá yín kó ẹ̀rí gbogbo ohun tí wọ́n kọ́ mọ́ mọ́ wá sympathy. Ṣé gàdàmù ẹ ká ṣé gàdàmù ni bàbá mi kíní kan tọwọ́ Ọlọ́run bá tún tẹ̀ wọ́n ní sọ́kò tó máa sunkún àbòsí. Ẹ̀ ń gbọ́ lọ́n gógó, Ọlọ́run wò yín rẹ̀. Tọ́lọ́run bá dé tán, gbogbo ayé ò ní lè gbà yín lẹ̀. Ẹlẹ́ẹ̀kejì òun ni pé kẹ́ kó ẹ̀rí gbogbo ohun tẹ́ ẹ ti sọ nípa Oníkíjìpá, bó ṣe ń jẹ èèyàn, wọ́n ṣe pa èèyàn yẹn, wọ́n ṣe yọ ọkàn rẹ̀, wọ́n ṣe yọ okó rẹ̀, wọ́n ṣe yọ ọmú rẹ̀, tẹ́ wà ń bẹ̀ tán ṣe ń sè ẹ kó ẹ̀rí ẹ̀ jáde tá a rí báyìí. Gbogbo ayé wà dojúkọ bàbá Oníkíjìpá pé ah, àsálà dánwò nìyí àṣẹ ẹ̀ẹ́n gbà náà làwọn àṣẹ ìwà fọ́ọ̀sì wọn pé ó yẹ bẹ àfa yín. Láìsí nǹkan méjèèjì yẹn, ẹ kó lórí ẹ̀. O bá ti yàn jẹ́ tó bẹ́ẹ̀ yẹn lórí pé òun wá sympathy, lórí pé òun claim jọmọ àfa ẹ tó wá sórí burúkú pé ẹ kó wá bẹ ta ni ta ló ń bẹ. Ọlọ́run ní fèrè fún gbogbo yín, gbogbo yín, Ọlọ́run ní fèrè fún yín. Ẹ̀yin ẹranko játijàti wọ́n á gbé Oníkíjìpá wá bẹ̀yìn. Akímọ̀ falùtí kọ́nà ẹ lè là kí kọ́nà mọ́ bá dì mọ́ ẹ mọ́ lọ fẹ́ bó ṣiṣẹ́ ilẹ̀ tí ẹ ti ta, kó máa jàsí jẹ́, kó máa fi kíní kan sínú ẹyin, kó máa sì kẹ́ máa jẹ́ tèpo tèpo, ó kàn fẹ́ parẹ́ dànù. Lọ́hùn ṣàánú yín ṣá.